Àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ Agbára Rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Ah, tó ẹ kú lé àsìkò dédé àsìkò yìí, a ṣe dé gẹ́gẹ́ bí ìṣe wa náà nù ní ohun ẹni tí ń kígbe ní ijù ṣebí láti ti kọ́ ṣe báyìí ni ọ̀rọ̀ ti wà. Ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run ọba mi òkè. Ọlọ́run ọba òun sì ni ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ tí yẹ ilé ayé àti ọ̀run tó fi sọ wípé ní kí ìmọ́lẹ̀ kí ó wà, tí ìmọ́lẹ̀ sì wà. Ọ̀rọ̀ náà rẹ̀ náà fi ń kí gbogbo ọmọ Nàìjíríà káàbọ̀ sórí ètò yín, ètò alálùbáríkà yìí, eyín ètò Ọwọ́ Agbára Rẹ̀, eléyìí tí ó fi ìjọ wa yìí tó fi ṣe agbátẹrù ètò náà, eyín ìjọ Temple of Fire and Miracle Ministry, ìjọ Takuti Jésù tá Olúwa tó bá gbé wa kalẹ̀ sí nọ́mbà 21-23 ní àdúgbò Olúyẹmí, ìyún ní Yaba, l'Ondo City, Ondo State, Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, àmọ́ lónìí, ẹ̀yin bàbá wo ni tí a máa ń ṣe bẹ́ẹ̀ tí a máa ń gbàlejò wọn lórí ètò yìí ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ mẹ́jọ. Bàbá ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti wà ń kalẹ̀ báyìí fún ti tọ̀sán tòní, táwọn tó láǹfààní láti máa gbádùn Jésù nínú ayé bàbá wòlé eyín ẹni tí a ti mọ̀ bẹ́ẹ̀ ní mo wó tí wọ́n sì ń gba ọwọ́ wọn ṣe iṣẹ́ ìyanu ìtúsílẹ̀ ojúkorojú, eyín bàbá wòlíì Àyànfẹ́ Ayọ̀délé, eléyìí tí gbogbo wa ń pè ní Bàbá Ọwọ́ Agbára JP, tí wọ́n jẹ́ founder Temple of Fire and Miracle Ministry Worldwide. Ẹ má jẹ́ ń tàyín, bàbá ti bẹ́ẹ̀, wọ́n ti wà ń kalẹ̀ ní ọ̀lẹ́ yìí nínú yàrá agbára ìfúntì tòní. Àmọ́ kí n tó máa fi ojú bàbá wòlíì yẹn fún ti tòní gẹ́gẹ́ bí atọ́kùn ètò, èmi á máa pé ẹni lóhùn mi ò jọ mí, ẹni jọ mí kò sì lóhùn mi. Ọ̀tọ̀lójú, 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 ẹni pé wọ́n jọra wọn. Ológundé Michael ló kọ̀tọ̀dọ̀ tèmi, eléyìí tí gbogbo wa ń pè ní Mike Wonder. Ẹ kú lé, ẹ sì kú sí mi òní, ẹ kú àyè bẹ̀ tọ̀. Bàbá wòlíì.
Olóòtú o.
Àwọn àkókò sí mi ní bàbá wòlíì.
Ẹ máa ṣe.
Bàbá, ẹ wá kí gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n ń gbọ́ àti wọ́n sì mú wa lọ́jọ́ lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ lórí ètò alálùbáríkà yìí.
Olóòtú.
Bàbá.
Akọ́dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, ọba tó mú kó ṣeé ṣe fún wa láti wọnú oṣù kẹrin láyà tàlàáfíà.
Ọpẹ́ ni.
Agbára wa kọ́ o, ipá rẹ kọ́, ipá wa kọ́, ṣùgbọ́n a gbé Ọlọ́run ga. Olúwa gba ọpẹ́ wa.
Àmín. Tọ́ ẹ ṣeun bàbá. Kó tó di pé àtẹnubọ̀ ẹ ọ̀rọ̀ ìwàsùn tòní, bàbá wòlíì, ẹ ti mọ ọmọ tẹ́ ẹ ní pé èmi fẹ́ kí n máa fi ìbéèrè, kí n máa ju ìbéèrè tí bàbá tọ̀dọ̀ tèmi kẹ́sì máa dá mi lóhùn gẹ́gẹ́ bí ó ti yé bàbá. Ẹ à ń bá àkórí kan bọ̀ tá a pè ní ìgbéjì Joseph lórí ilẹ̀. Bàbá, ìbéèrè kan wá sínú ọkàn mi bá a ti wọ yàrá agbára lọ́sàn-án tòní.
Olóòtú.
Ìbéèrè náà rèé, bàbá wòlíì: béèrè ni wọ́n fẹ́ dìde, bàbá, kí ni ohun tó nílò? Àti pé bẹ́ẹ̀ ni báwọn tó bá ṣe gbẹ́ tó ti dìde tán, kí ni tó tún nílò?
Olóòtú.
Bàbá wòlíì.
Àdìtú lọ̀rọ̀ yìí jẹ́. Ìrìn àjò ìgbédìde, Ọlọ́run fúnra rẹ̀ ló ṣe.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tí àkókò bá dẹ̀ ti tó, tí ènìyàn bá múra, tó ti múra dáadáa, àsìkò tí gbogbo àmúyẹ ìgbédìde tí ó ṣẹ̀mọ́ lára nìyí.
Ń o. Kábíyèsí.
Ẹni tí ó jókòó tó ń wò, tó ń wò lọ́tún, tó ń wò lósì, á lè gbé dìde.
Ẹ o. Kábíyèsí Olódùmarè.
Ẹni tó bá múra tán fún ìgbédìde, òun ni Ọlọ́run máa ń gbé sókè. Ó Bíbélì sọ pé ìgbésókè kò tí ìlà oòrùn tàbí ìwọ̀ oòrùn wá bí kò ṣe látọ̀dọ̀ Ọlọ́run.
Kábíyèsí Olódùmarè.
Olóòtú o, ọ̀rọ̀ lórí ìgbédìde, ohun tó le púpọ̀ ni, ohun tí Ọlọ́run máa fi ń bo àwọn ọmọ tiẹ̀ láṣìírí ni.
Bàbá. Bẹ́ẹ̀ ni, bàbá
Ọ̀tá ti lè lọ, ọ̀tá ti lè jà, ọ̀tá ti lè gbógun, ṣùgbọ́n ní gbẹ̀yìngbẹ̀yìn, àá pàpà gbé ẹnìyẹn dìde ni.
Kábíyèsí Olódùmarè.
Àá gbé ẹnìyẹn dìde.
Ẹ ṣeun bàbá. Bàbá, ọ̀sẹ̀ lọ kálẹ̀ kan pé ẹni tí a fẹ́ gbé dìde àmọ́ tí ò ṣe bẹ́ẹ̀, tí ò ṣe tán, bàbá, ṣe ká sọ pé ogun lé wọn ní ń jà ní àbí bóò ní ti àárín bẹ̀rẹ̀?
Olóòtú o.
Bàbá wòlíì.
Ẹni tó ń ṣetán láti dìde tí ò dìde, Kó kíyèsí ìrìn àjò rẹ̀, kó béèrè lọ́wọ́ ara rẹ̀, kí ló fà á, kí ló dé tí mo ṣe fi wà ní kíláàsì kan?
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ kó béèrè. Tó bá dẹ̀ béèrè fúnra ara àwọn ikọ̀ àtìríjú tàbí Ọlọ́run gan fúnra ara wọn, á dẹ̀ ṣe iṣẹ́ àtúnṣe nínú ayé wọn.
Kábíyèsí Lódùmarè. Tó ẹ̀yin ará ilé, ẹ̀yìn àkòrí tọ̀sán tòní ń ta pé àkòrí rẹ̀ ní ìgbédìde Joseph lórí ilẹ̀. Ẹ mọ̀ ní tẹ̀yìn àjọ ìwọ́nù kókòdùn ọ̀rọ̀ lọ́run fún tìrọ̀lẹ́ tòní láti jọ mọ kúlẹ̀kúlọ̀ ohun tí ìgbédìde ṣe bẹ́ẹ̀ tó jẹ́ nínú ayé àwọn tá jẹ́ Kìrìsìtẹ́nì àti onígbàgbọ́. Tó kó tó di pé a lọ òkè lọ́hùn-ún láti lọ ohun tí ń bẹ níbẹ̀, ẹ wò, ẹ má jẹ́ ń tàn yín, ètò tòní kò ṣe má gbọ́ ni, kò sì ṣe má wò náà sì ni ètò tòní. Tó ẹ jẹ́ ká lọ òkè lọ́hùn, kásáré lọ mú mi káwọn tí ń bẹ ń bẹ bá bá padà dé, a máa wọnú ọ̀rọ̀ fún ti tòní láti máa gbọ́ kókòdùn ọ̀rọ̀ tòní tá a pè àkórí ní ìgbéjìlẹ̀ Joseph lórí ilẹ̀. Ẹ mú ìkú, à ń padà bọ̀. Amójú ẹ̀rọ mi ó yá lókè lọ́hùn, ọwọ́ rẹ̀ amójẹlé káwọn tí ń bẹ ń bẹ, à ń bọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord Almighty.
Hallelujah.
Gbé mi sókè bàbá, gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè, kí n ga ju ayé lọ, ògo ayé mi jẹ́ kó yọ jáde, tètè ṣe ò Jésù,
Má máa jẹ́ kó pẹ́.
Kí ilẹ̀ ti wí o, gbé mi sókè bàbá, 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 fà mí lọ́wọ́ sókè, kí n ga ju ayé lọ, ògo ayé mi jẹ́ kó yọ jáde, tètè ṣe ò Jésù, má máa jẹ́ kó pẹ́.
gbé mi dìde.
Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ìyanu, arán ọ̀rọ̀ rẹ sí gbogbo ojú, arán ọ̀rọ̀ yín sí gbogbo ọkàn, arán ọ̀rọ̀ yín jáde káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé. Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Nínú ọ̀rọ̀ náà, ó yá, gba ìyanu tiẹ̀.
Àmín.
Ìrákòrò ti tó gẹ́, Olúwa gbé wọn dìde.
Àmín.
Bẹ́ẹ̀ lórí o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Mo ń tẹ̀síwájú nínú àkòrí ẹ̀kọ́ ńlá èyí tí Ọlọ́run fi fún wa, ìgbédìde Jósẹ́fù lórí ilẹ̀ apá kejì. Ìgbédìde Jósẹ́fù lórí ilẹ̀ apá kejì. Mo yànnàná rẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá wípé àkókò Ọlọ́run ní ìgbédìde máa ń wá. Ènìyàn ò lè rówó, kò lè fowó ra ìgbédìde. Ènìyàn ò lè rí fi ipò ra ìgbédìde. Ènìyàn ò lè fi títóbi bó ṣe tóbi tó kó ra ìgbédìde. Àánú Ọlọ́run Olódùmarè òun ló ń ṣiṣẹ́ gbígbé ènìyàn dìde. Gbogbo ènìyàn, ẹ já wo ohun tí Bíbélì sọ nínú ìwé Mátíù orí 10, ẹ já wo ẹsẹ̀ 40, verse 40. Kí ni Bíbélì sọ níbẹ̀? Yes.
Ẹni tí ó bá gbà yín,
Ẹnikẹ́ni tó bá gbà wá, Ó gbà Ọlọ́run o.
ó gbà mí. Ẹni tí ó bá sì gbà mí,
Gbogbo ẹnikẹ́ni tó bá sì gbà yín,
ó gba ẹni tí ó rán mi. Ẹni tí ó bá gba wòlíì lé orúkọ wòlíì, yóò jẹ èrè wòlíì. Ẹni tí ó bá sì gba olódodo ní orúkọ olódodo, yóò jẹ èrè olódodo. Ẹni tí ó bá sì fi kìkì ago omi tútù fún ọ̀kan nínú àwọn orílẹ̀-èdè wọ̀nyí mu nítorí orúkọ ọmọ ẹ̀yìn, lóòótọ́ ni mo wí fún yín, kì yóò padà ní èrè rẹ̀.
Praise the Lord.
Hallelujah.
Gbogbo ènìyàn gbọ́n tí ọ ẹja súnmọ́, ẹja súnmọ́ tòsí. Ìgbédìde Ọlọ́run, àánú ló bí ń bá dé o. Àrán mi sí ọ, àyíkáyè kókó wà, máa retí iṣẹ́ ńlá tí a rán mi nínú oṣù kẹrin.
Oṣù àjíǹde Kristi òun ní pé a fẹ́ gbé ọ dìde, a fẹ́ gbé iṣẹ́ rẹ dìde, a fẹ́ gbé àwọn ọmọ rẹ dìde, a fẹ́ gbé aya rẹ dìde, a fẹ́ gbé ògo rẹ dìde. Kò náà ló ń kó wọn. Àkókò àti súnmọ́ Ọlọ́run lóde yìí, àkókò àti ṣàwárí Ọlọ́run lóde yìí, àkókò àti wá Ọlọ́run ní gbogbo ìgbà òun lóde yìí. Lórúkọ Jésù, Ọlọ́run á sọra rẹ̀ dìde fún ẹ.
Àmín.
Mò ń kà nínú ìwé Mátíù orí 13, ìwé Mátíù orí 13, ẹ já wo ẹsẹ̀ kan, verse 25. Kí ni bàbá mi sọ níbẹ̀? Yes, 13:25, Matthew 13 verse 25. Yes.
Ṣùgbọ́n nígbà tí ènìyàn sùn,
Ṣùgbọ́n nígbà tí ènìyàn sùn,
ọ̀tá rẹ̀ wá, ó fún èpò sí àárín àlìkámọ̀, ó sì bá tirẹ̀ lọ.
ó bá tirẹ̀ lọ.
Ṣùgbọ́n nígbà tí èéhù rẹ̀ sọ jáde, tí ó sì so èso, nígbà náà ni èpò búburú fi ara hàn pẹ̀lú.
Ṣùgbọ́n Èpò fi ara rẹ̀ hàn pẹ̀lú.
Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ọ̀dọ́ baálẹ̀ náà tọ̀ wá. Wọ́n wí fún un pé, Olúwa, irúgbìn rere kí a fún sínú oko rẹ̀.
Olúwa, Ṣé kìí ṣe irúgbìn rere la fi sínú oko rẹ̀?
Bẹ́ẹ̀ ni ó ha ti ń hu èpò búburú.
Ó mà ti ń hu èpò búburú. Praise the Lord.
Hallelujah.
Gbogbo ènìyàn, ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu mi. Ó lè máa pe ọ̀rọ̀ pé ara rẹ ní ọmọ Ọlọ́run, ṣùgbọ́n ṣé ìwà rẹ jọ ìwà ọmọ Ọlọ́run? A rán mi sí ọ o láti ṣàtúnṣe gbogbo ọ̀nà rẹ. A rán mi sí ọ láti sọ̀rọ̀ sínú ìrìn àjò ayé rẹ. A rán mi sí ọ láti lo ìpè yìí láti fà ọ́ sókè. Mi mọ̀ bóyá gbogbo ìgbà ló ṣe ń sọ pé nàlá ẹ̀. Àkókò títọ́ láti kó ṣéǹjì èròǹgbà rẹ, ìran ọkàn rẹ, ẹsẹ̀ rẹ, kó ṣéǹjì rẹ, kó yí padà, kó bàa lè pín nínú ire ìyanu ìgbésókè oṣù kẹrin. Gbogbo ènìyàn, ẹ sọ fún ẹnìkan pé a gbé ẹ sókè nínú oṣù yìí.
A gbé ẹ sókè nínú oṣù.
Sọ pẹ̀lú ìgbàgbọ́.
A gbé ẹ sókè nínú oṣù. A gbé ẹ sókè nínú oṣù. A gbé ẹ sókè nínú oṣù.
Amen.
Amen.
Nínú oṣù kẹrin, màmá, a rán mi sí ọ wípé ìwọ ni ìgbédìde kan.
Àmín.
Bàbá, nínú oṣù kẹrin, a rán mi sí ọ wípé ìwọ ni ìgbédìde kan.
Àmín.
Àwọn ọmọ yẹn, lórúkọ Jésù, àfààní gbé yín dìde.
Àmín.
Mo láfi ìyanu gbé yín dìde.
Àmín.
Ẹgbẹ́ o, ìrìn àjò tó wà níwájú yìí, o nílò àwọn kankan láti lè gba ìgbédìde Ọlọ́run. Àkọ́kọ́ ohun tó nílò, o nílò kó gba Kristi Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ. O nílò láti mọ Jésù gẹ́gẹ́ bí bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. O nílò láti kó súnmọ́ Jésù. O nílò láti kọ̀ gbogbo ìwà ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀. O nílò láti máa ṣoore. O nílò láti máa pa ìlérí àti májẹ̀mú Ọlọ́run mọ́. Tó bá ti ń ṣe yìí, ìgbédìde dúró. Mo gbàdúrà pé ibi tó dúró sí yẹn, Ọlọ́run á fàánú gbé ọ dìde.
Àmín.
Mo lọ, Ọlọ́run á fàánú gbé ọ dìde.
Àmín.
Mi mọ̀ bóyá o gbàgbọ́, mi mọ̀ bóyá o gbàgbọ́. Ohun tí mo fẹ́ kó kọ́kọ́ ṣe, jẹ́wọ́ Jésù Kristi lólúwa àti olùgbàlà rẹ kí ìgbédìde rẹ kó lè yá kánkán. Jẹ́wọ́ Jésù lólúwa àti olùgbàlà rẹ kí ìgbédìde rẹ kó lè yá kánkán, torí pé èní lórí o, ọ̀la rẹ ń bọ̀ wá dáa ju tèmi lọ. Mo ní ayé rẹ ó ń bọ̀ wá dáa ju tèmi lọ.
Àmín.
Ògo rẹ tàná tó ní ó ń bọ̀ wá dáa ju tàná lọ.
Àmín.
Bẹ́ẹ̀ lolúwa wí.
Àmín.
Gbogbo ènìyàn, ẹ jẹ́ ká múra o. Ilé tó lọ o, ilé tó lọ o, á gbé ọ dìde. Bó ti wù kó le tó, bó ti wù kó pẹ́ tó, ìgbédìde rẹ dé nínú oṣù yìí.
Àmín.
Lórúkọ Jésù, Ọlọ́run ìgbédìde, ó yá bẹ̀rẹ̀ iṣẹ́.
Àmín.
Ó yá bẹ̀rẹ̀ iṣẹ́.
Àmín.
Lórí olùgbọ́ mi gbogbo, ó yá bẹ̀rẹ̀ iṣẹ́.
Àmín.
Ọlọ́run ìgbédìde, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ lá.
Àmín.
Ẹ jẹ́rìí ara yín.
Àmín.
Ẹ fi ara yín hàn.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Talẹ́ni náà tó ní òkú rẹ̀ ò ní kú jáde. Ẹ̀yin ó ti di agbára. Ẹ̀yin ẹ̀mí òkùnkùn. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Holy Ghost.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù, tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìráláàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà, àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ní Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́ Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe.
Tọ́ mo kí yín pé ẹ káàbọ̀ padà, ẹ sì kú kalẹ̀, ẹ kú àyè bẹ̀ láti bí ìṣẹ́jú díẹ̀ báyìí tó ló wà ti ń lo ìyún bàbá wòlíì wá fún wa ní bàbá wòlíì àyànfẹ́ Ayọ̀délé tí gbogbo wa ń pè ní bàbá wa agbára rẹ̀. Mo lérò pé a ti rí nǹkan kan tàbí méjì dìmú ní ọ̀rọ̀ tí tóní tí a ti ṣe bẹ́ẹ̀ gbá láti ẹnu bàbá wòlíì fún ti ìrọ̀lẹ́ tòní. Mo sì gbàgbọ́ wípé ní ọ̀rọ̀ náà ti ṣe bẹ́ẹ̀ àti ṣe gbogbo wa ní àǹfààní eléyìí tí ó pọ̀ dáadáa. Tó eléyìí tí ọba kọ̀ọ̀kan sí wa ká ṣe bẹ́ẹ̀ ká mú ó lò ká sì máa tó gbogbo rẹ̀. Bẹ́ẹ̀ ni kò jẹ́ wọ́n ti lóhùn ọ̀jẹ̀ ní apá ti ìbẹ̀hún. Bàbá wọn máa kí ní pé kú láti ẹ̀ka.
Olóòtú, ẹ ṣé.
Ẹ ṣeun bàbá.
Ẹ ṣeun.
Bàbá, ẹ sọ̀rọ̀ ń pa ìgbéjìdì Joseph lórí ilẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wòlíì, ìbéèrè mi rèé fún àǹfààní tó ṣe pé ó ti jọ̀wọ́ ara rẹ̀ tán pé a àní mo tiẹ̀ fẹ́ dìde, àmọ́ tí ò léèyàn, tí ò lẹ́bí, tí ò sì ní ara. Bàbá wòlíì, irú ń tàn bọ́ọ̀lù ti fẹ́ dìde, bọ́ọ̀lù ti fẹ́ ga?
Ìgbédìde ènìyàn, ọwọ́ Ọlọ́run ló wà.
Kábíyèsí.
Ẹni tó bá ń wò ó lọ́wọ́ ènìyàn, ènìyàn lè ṣe ohunkóhun.
Ẹ o.
Àfi kí Ọlọ́run bá ènìyàn sọ̀rọ̀ wípé lọ ṣe báyìí, lọ ṣe báyìí, lọ ṣe báyìí, lọ ṣe báyìí. Torí náà, olóòtú o, ìrìn àjò ìgbédìde, ọwọ́ bàbá ló ti máa ń wá o.
Bàbá. Bẹ́ẹ̀ni sà.
Ẹni tí bàbá bá ti yọ́nú sí, òun láyé máa yọ́nú sí.
Kábíyèsí.
Ẹni tí Ọlọ́run bá ti yọ́nú sí, òun ló máa ń làlùyọ, òun láyé máa ń fẹ́ràn. Bẹ́ẹ̀ ni.
Bàbá, tabaníkà wo òdì kejì ẹ̀ náà nǹkan bò ní ó ti wá rí?
Olóòtú, ẹni tí ò bá tí tó dìde, ojú ayé rẹ̀ náà wà lójú kan ní, ojú kan là wà.
Bàbá wòlíì. Mo ti yọ tí mo fẹ́ yọ.
Ojú kan náà là wà.
Tọ́ 08034738793, nọ́mbà bàbá wòlíì, 08034738793. Ẹ mọ wọn sọ̀rọ̀ kan lórí ìkànnì yìí pé ní ẹni bá ní òsí wòlíì mọ́, tílé wọn ti kú ni. Bẹ́ẹ̀ ni. Ẹ wo ẹ̀yìn àǹfààní ńlá ńlá láti gbé bàbá wòlíì kalẹ̀ fún wa. Ẹ àǹfààní tó ṣe bẹ́ẹ̀ tó pọ̀ dáadáa ni. Ẹ wo, ẹ má jẹ́ ń tàn yín, nọ́mbà bàbá rẹ̀ kọ́lẹ̀, ẹ ti láǹfààní láti máa pe bàbá wòlíì eyín lẹ́yìn tó tò ní láti ẹ̀ pè wọ́n kó ń bá bàbá wòlíì bí kọ̀ǹfàmù ni àbí nà fẹ́ẹ̀kì ìbẹ̀lẹ̀ ẹ̀ ti mọ̀. Bẹ́ẹ̀ ni, kàn pè wọ́n sórí nọ́mbà náà, 08034738793, kán wọ́n gbàdúrà, kí wọ́n sì sọ ohun tí ń yọ ayé máa ti yẹ lẹ́nu, kán ṣe bẹ́ẹ̀ kán sọ fún ọ. Bẹ́ẹ̀ ni. Tọ́ bàbá ẹ, látàrí ohun tí a ti bèèrè lọ́wọ́ yìí, mo ti yọ ohun tí mo fún yín látàrí ìbẹ̀hún a ti pẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí ó ń fún wa lórí ìpàdé àdúrà tí Ọlọ́run mọ́mọ́ tó ṣe bẹ́ẹ̀ tó wáyé ń gbé kalẹ̀ tá a pè ní ọwọ́ agbára rẹ̀. Ah, ìpàdé àdúrà bàbá wò ó ti kọjá bẹ́ẹ̀, kọjá bẹ́ẹ̀. Àwọn tí wọ́n ti ṣe bẹ́ẹ̀, tí wọ́n ti wo ìpàdé àdúrà náà lórí ẹ̀rọ Facebook bàbá wòlíì, ẹ̀ tí mọ̀ tí mò ń sọ gbọ́jọ́ Wednesday, ẹ̀ tí mọ̀ tí mò ń sọ. Bàbá, ọ̀sẹ̀ yìí bí n bá ní kí n bí ní bàbá wòlíì, ọ̀sẹ̀ tó kọjá a ṣe ìpàdé àdúrà lórí ọ̀rọ̀ iyẹ̀pẹ̀. Bí n bá ní gbàgbé pé a fi ọ̀ sí àárín rẹ̀. Bàbá wòlíì, ọ̀sẹ̀ yìí bó ní ó ti rí nípàdé àdúrà náà, bó láti rìn, bó láti tọ̀?
Olóòtú o.
Bàbá.
Ohun tí a sọ fún mi ni pé ẹ wẹ ẹsẹ̀ gbogbo wọn.
Kábíyèsí.
Ẹ wẹ ìbànújẹ́ kúrò, ẹ wẹ wàhálà kúrò, ẹ wẹ ikú ọmọ kúrò, ẹ wẹ àìsàn kúrò. Olúwa ní ká ṣe ká wẹ gbogbo ẹ̀ṣẹ̀ àwọn ọmọlẹ́yìn. Ìyẹn náà ní iṣẹ́ tí ó wà níwájú wa báyìí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Kábíyèsí
Mo dẹ̀ gbàdúrà yìí pé lórúkọ Jésù, wàá kó ìyanu àdúrà yìí.
Àmín. Bàbá wòlíì, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lómi rántí pé ní Jésù náà ó wẹ́ ẹsẹ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Bàbá wòlíì, bí bá ní kí n wá bí ní ọ̀rọ̀ ẹsẹ̀ wíwẹ̀ yìí àdìtí ò bá ní bẹnu rẹ̀.
Olóòtú, àdìtú sọlẹ̀ síbẹ̀, torí pé Jésù Olùgbàlà ó ní ìrìn àjò èyí tí Ọlọ́run fi dá wá sáyé, kò sẹ́ni tó mọ̀ láàrin gbogbo àwọn ọmọ ẹ̀yìn.
Bàbá. Bẹ́ẹ̀ ni, bàbá. Ń o.
Olóòtú, Ó mà wọ, ó mà lágbára díẹ̀ tí ènìyàn ò bá mọ̀, tí ènìyàn bá mọ̀ tàbí tí ènìyàn bá ń ṣe kankan tí wàá bìlí pé gbogbo ènìyàn ò rí òun.
Bàbá wòlíì.
Jésù Olùgbàlà akiriṣore ni o, ọba àwọn ọba ni, Ọlọ́run tó ń kiri ìṣòro ni, ó ń já ìdè, ó ń tú ìdè, ó ń fa ìdè ya. Mo gbàdúrà pé ìgbédìde rẹ nínú oṣù, Ọlọ́run á gbé ọ dìde.
Àmín, àmín.
Ẹ̀yin bàbá wòlíì, ìbéèrè mi kò kàn dákun, má bìnrin bàbá.
Rárá.
Ìpàdé àdúrà bàbá wa ń bọ̀, ẹni pé à fọ ẹsẹ̀ wa, bàbá wa ń bọ̀ sí àmú ọṣẹ àti kàǹkàn lọ́nà àbúrò bó láti rìn.
Olóòtú, Kò nílò ọṣẹ tàbí kankan.
Bàbá wòlíì.
Ohun tó nílò òun ni pé kó ṣáà ti máa bọ̀ sínú ìpàdé àdúrà wa agbára rẹ̀.
Sínú ìpàdé àdúrà náà.
Ìwọ, ibi tó sùn sí, ibi tó gbé, àyè ti wà.
Kábíyèsí.
Mo gbàdúrà pé ayé rẹ kò ní rí bákan náà mọ́.
Àmín.
Ògo rẹ kò ní rí bákan náà mọ́.
Àmín.
Ọlá rẹ kò ní rí bákan náà mọ́.
Àmín.
Lórúkọ Jésù, lórí àwọn ọmọ yẹn, ò ní sọkún.
Àmín.
Lórí aya, ò ní sọkún.
Àmín.
Lórí ìrìn àjò yẹn, ò ní sọkún.
Àmín.
Bẹ́ẹ̀ ló wí o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Ẹ ṣeun bàbá. Ẹ̀yin ọ̀pọ̀ tilẹ̀ tí wọ́n ti gba visa láìmọye gbà, ọ̀pọ̀ wọn tẹ̀sí wọ́n sì fẹsẹ̀ lọ sí ẹ́mbáàsì láti gba nǹkan kan mọ́ tí wọn tí ò bọ́ sí. Bàbá, àmọ́ náà yóò lẹ̀ ní fún olú àwọn òǹtọ̀ tó ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Olóòtú o.
Bàbá.
Bíbélì sọ̀rọ̀, ó ní bí òkè ńlá ṣe yí Jerusalem ká, bẹ́ẹ̀ ni Ọlọ́run yí gbogbo àwọn tó bẹ̀rù rẹ̀ ká.
Kábíyèsí Lódùmarè.
Olóòtú, ìgbédìde la mọ̀ pé kì í ṣe pé ènìyàn jókòó àkúrẹ́ tẹ̀sójú kan.
Bàbá. Ẹ o.
Tí Ọlọ́run bá ti sọ pé bẹ́ẹ̀ ni, dandan ni kò dìde. Ọmọ òòjọ́, ọmọ kékeré tó ń kọ́ ìrìn, tó ń lọ kẹ́ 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 kẹ́, ohùn Ọlọ́run ló ń gbọ́ o.
Bẹ́ẹ̀ ni sà.
Dìde, ọmọ yìí.
Máa rìn.
Máa rìn. Tó bá ti sọ bẹ́ẹ̀, ọmọ yẹn á dìde ni.
Kábíyèsí.
Gbogbo àwọn èèyàn á máa pé Junior ti dìde.
Ó dìde o. Ó dìde o.
Ó ti dìde.
Ó gbẹ́sẹ̀ o.
Ìgbé dìde la pè é, kì í ṣe ọwọ́ ènìyàn ló ti wá, ọwọ́ Ọlọ́run ni.
Kábíyèsí.
Torí náà, ìwọ tó tí ì ní Kristi Jésù nínú ayé rẹ, wá Jésù rí o. Kọ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀ ká bàa lè gbé ọ dìde.
Tó, àmín. Tọ ọ̀rọ̀ rèé fún ẹ̀yin ará ilé. Ìwọ náà ó ti ní nǹkan kan tí o ti fi ara rẹ ṣàmọ́ tí o ti bọ́ sí. Ìwọ náà wá sí ìpàdé àdúrà yìí, ká tiẹ̀ fọ ẹsẹ̀ rẹ, ká fọ òṣì ìdààmú kù. Ọ̀pọ̀ tí wọ́n ti pé àtijọ́ àti wọn àti bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ó lè ra fún orú ayé wọn. Darapọ̀ mọ́ ìpàdé àdúrà yìí, ká fọ ẹsẹ̀ bàjẹ́ kò nu ẹsẹ̀ rẹ. Ọ̀pọ̀ tí wọ́n ti pé àtẹ̀tí fi ẹ̀wọ̀n àti fi di ẹsẹ̀ wọn, wọn ò lè pàdé olóore wọn. Wo àsìkò rèé láti ká fọ ẹsẹ̀ rẹ kí ẹ̀wọ̀n náà lè ṣe kíni kó bàa lè já. Ìpàdé àdúrà náà máa gbéra sọ ní ọjọ́ Wednesday àánú tó ń bọ̀ lọ́nà yìí nínú ìjọ Temple of Fire and Miracle Ministry Takoti Jésù tó wà ní nọ́mbà 21, 23 ní àdúgbò Olúyẹmí ní Yaba, Londo City, Ondo City, Nàìjíríà. Níbẹ̀ ni Olúwa ti mọ bàbá wòlíì fún wa láti máa gbàdúrà fún lójú orójú, a sì láǹfààní láti fojú ojú pẹ̀lú bàbá wòlíì yẹn, one on one counseling. Àwọn lẹ́yìn ìpàdé àdúrà tá a bá ṣe ìpàdé àdúrà náà tán nínú ìjọba bákan náà, ìjọ Wednesday tó ń bọ̀ yìí, fún àǹfààní àwọn tí ọ̀nà wa bá jì, àǹfààní wà fún láti máa wo ìpàdé àdúrà lórí ẹ̀rọ Facebook bàbá, lórí Prophet James Ayanfẹ́ Ayọ̀délé ní ẹ máa ṣe bẹ́ẹ̀ tí a máa search fún lórí Facebook, a sì máa wo ohun tó ń ṣẹlẹ̀ kedere báyìí nínú ìpàdé àdúrà náà. So ìpàdé tọ̀sẹ̀ yìí, àmọ́ rẹ̀ wá ká ṣe bẹ́ẹ̀ ká darapọ̀ mọ́ ìpàdé àdúrà náà. Bàbá kò lè Kó tó di pé a máa lọ, kí wọ́n ní ohun tí ẹ fẹ́ bá gbogbo Nàìjíríà sọ lórí àmàlà ń tẹ́ ní fún àti pé ìpàdé àdúrà bẹ́ẹ̀ ti bá wa sọ tí ọ̀pọ̀ yẹn láfi ṣe bẹ́ẹ̀ tó ń darapọ̀ mọ́ ìpàdé àdúrà.
Olóòtú. Olóòtú o.
Bàbá wòlíì.
Ọ̀pọ̀lọpọ̀ ló wà ní bèbè àti lọ para wọn. Ọ̀pọ̀lọpọ̀ ló ti rọra wọn pin.
Pé kò sí ẹ̀san náà mọ́.
Ọ̀pọ̀lọpọ̀ ni ò gbàgbọ́ pé lẹ̀kùn lè ṣí.
Kábíyèsí.
N tó à ṣe, pè mí, pè mí kájíjọ gbàdúrà. Màá register ẹ sí prayer line wa. Ọlọ́run tó dá ayé àti ọ̀run á gbé ọ dìde.
Àmín.
Àkókò ìrònú kọ́ rèé. Àkókò tó mú ọkàn lé ni. Ẹ mú ọkàn rẹ lé wípé á gbé mi dìde. Òun ló sọ bẹ́ẹ̀, oṣù kẹrin, oṣù ìgbédìde ni, oṣù àjíǹde Jésù ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Pẹ̀lú àwọn àjíǹde Kristi Jésù, dandan nìkan gbé ọ dìde.
Àmín, àmín. Tọ́ kó tó di pé bàbá wòlíì máa gbàdúrà fún ọlọ́nìkan máa fò ní ṣe lọ, nọ́mbà bàbá rẹ̀ lẹ́ẹ̀kan sí ẹ fún àǹfààní àtà àti ìkọ́lẹ̀ tá a sì ti ní lọ́wọ́, 08034738793. Nọ́mbà náà ní ẹ fi máa sọ lórí ẹ̀rọ WhatsApp bàbá, ẹ̀rọ Facebook bàbá wòlíì, ẹ̀ka sáàjì fún Prophet James Àyànfẹ́ Ayọ̀délé. Ẹ máa wo bàbá wòlíì live and direct lórí ẹ̀rọ ayélujára. Bàbá wòlíì, ẹ jẹ́ ká máa rí ní ká máa fò ní ìṣẹ̀lẹ̀, máa gbàdúrà fún wa.
Ẹ̀mí àwọn wòlíì, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Ọlọ́run Ísírẹ́lì wa, Olúwa gba ìyìn wa.
Àmín.
Mo fi ọkàn rẹ lé Ọlọ́run lọ́wọ́, mo fi iṣẹ́ rẹ lé Ọlọ́run lọ́wọ́, mo fi ìrìn àjò ayé rẹ lé Ọlọ́run lọ́wọ́. Olúwa máa bá ọ lọ.
Àmín.
Ìgbédìde tiẹ̀ lónìí, ó yá kó dájú.
Àmín.
Bẹ́ẹ̀ lórí o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tọ́ àti ṣe bẹ́ẹ̀ àti yọ̀ǹda bàbá náà nu. Ẹ máa pè wọ́n báyìí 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 sórí nọ́mbà wọn, 08034738793. Tọ́ ǹjẹ́ títí ìjọba ìjọba láti máa láǹfààní láti pàdé lórí ètò yìí, Èmi máa pẹ́ nílò mi ò jọ mi o, ẹni jọ mi kò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú láti pé wọn jọra wọn, ẹ má fún wọn wẹ́ra. Ológundé Michael ló kọ tọ̀dọ̀ tèmi tí gbogbo wa ń pè ní Mike Wonder. Ẹ kú kalẹ̀, ẹ sì kú àyè, ẹ kú sinmi òní o. Ló kọ bàbá wòlé, ló kọ mi, ló kọ olùkábẹ́lì àfẹnjẹ́gbẹ́rẹ́ fún wa wípé ní olùjọ́ mẹ́jọ ó dàbọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.